Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Mo kí wa kú àárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Ẹ wow, mi ń gbọ́dọ̀ sọ pé inú mi dùn, ìbànújẹ́ gidi lórí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Ìbànújẹ́ ńlá gan ló jẹ́ fún mi, òun náà ló fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Mummy wa kan message mi, bóyá wọ́n rò pé mi mọ nọ́mbà wọn ni, mi ò mọ̀. Message tí mo rí yẹn jẹ́ kí n mọ̀ pé kò sí rọ́ńbẹ̀. Tí Yorùbá bá ṣe àṣeyọrí lórí Yorùbá Nation, á jẹ́ pọ́lọ́ fún wa ṣe ni. Wàhálà àwọn ọmọ Yorùbá kan sì wà tó jẹ́ pé àníṣe wọ́n kórìíra kẹ́ ẹ máa sọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ò fẹ́ gbọ́. Àwọn ọmọ Yorùbá kan wà bẹ́ẹ̀. In tó wù wọ́n, ó ní ká máa ṣẹrú Fúlàní lọ, ká máa ṣẹrú Fúlàní lọ. Because I couldn't imagine, tí n bá fẹ́ ṣe fún ìyá yìí ni, màá cast ẹ̀, màá dárúkọ wọn, torí pé wọ́n mọ̀ pé WhatsApp, mo rí kinní kan lára WhatsApp, téèyàn ò bá sí nínú contact èèyàn, bọ̀tẹ́ tí nọ́mbà yẹn yọ lórí WhatsApp, tẹ́ bá click, á kọ orúkọ tọ̀hún sábẹ́. WhatsApp fúnra rẹ̀ á kọ orúkọ ẹ̀ sábẹ́. Mo rí orúkọ yẹn full. Màmá yóò mọ̀ pé orúkọ àwọn máa jáde full. Ọ̀rọ̀ burúkú gbà níyà ẹ̀ sọ sí mi. Màmá yẹn ní, "Bàbá Gbàgede mọ̀, mo kí yín o, ẹ kú oríire, ẹ sì kú àṣeyọrí ti ìyá Joshua. Well, àwọn tí wọ́n dá owó fún yín, àwọn náà, àwọn tí wọ́n dá owó fún yín, mo kí wọn, mo kí wọn kú òun ráyè o. Àwọn tí wọ́n dá owó fún yín, mo kí wọn kú òun ráyè o." Òun ráyè náà fẹ́ kọ. Mo kí wọn kú òun ráyè o. Pẹ̀tàn kò ráyè yẹn dáadáa, torí pé wọ́n á dá, torí pé wọ́n á dá ₦10 fún yín, ṣùgbọ́n ₦2 lẹ máa ná sílé yẹn. Ṣé ẹ lè sọ fún wa? Ṣé ẹ lè sọ fún wa? Ṣé ẹ sì lè fi Ọlọ́run búra pé iye tí ẹ gbà ní ilé tí ẹ kọ́ yẹn? Ṣé iye tí ẹ gbà ní ilé tí ẹ kọ́ yẹn? Gbogbo yín olè ní gbogbo yín. Ẹ ṣe mà. Ọlọ́run rínú ẹni oníkálukú, Ọlọ́run sì mẹjọ dá. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ lé yẹn lórí. Wọ́n ní number one ní wọ́n nọ́mbà ẹ̀ ní ẹ wò, wọ́n nọ́mbà ẹ̀ ní. Ah, logo ìyá ẹ̀ dẹ̀ ti yọ. Wọ́n nọ́mbà ẹ̀ ní, wọ́n nọ́mbà kan tí wọ́n gbé kinní logo Good Morning sókè. Logo yẹn ti yọ. Ìyá yẹn á mọ̀ pé mo mọ̀ òun orí òun dáadáa. So wọ́n ní Number one. Number two, into in bracket, two in bracket. Wọ́n ní ẹ jẹ́ kí n sọ fún yín èròǹgbà tèmi lórí àwọn Fúlàní tí ẹ̀ ń bú ní gbogbo ìgbà, wípé agbára gbogbo ẹ̀yin Yorùbá kò lè ká wọn o. The worst part ni pé Yorùbá, orúkọ Yorùbá nìyá yìí ń jẹ́. Àbí èèyàn jẹ́ ẹni tó ń jẹ́ Adétọ́lá, Adétọ́lá púpọ̀ láyé, mi ì dárúkọ yín fully, ṣùgbọ́n tí bá fẹ́ ṣe ló yẹ kí n dárúkọ yín full. Adétọ́lá náà ni Adétọ́lá kíní kan Adétọ́lá náà kọ síbẹ̀. Ẹni wá ń jẹ́ Adétọ́lá ṣáà ti mọ̀ pé Yorùbá ni, kì í ṣe Fúlàní. Wọ́n lágbára àwa Yorùbá ò lè ká Fúlàní o. Ẹ sì jẹ́ kí n sọ fún yín pé àlá lásán ni Yorùbá Nation tẹ́ ń gbé kiri, kò lè wá sí ìmúṣẹ. Ní tèmi o, wọ́n Nàìjíríà làwa dúró lé. Mo sì nífẹ̀ẹ́ sí kí Fúlàní máa ṣe olórí wa, nítorí pé ẹnu wọn kò, wọ́n sì ń ṣe òdodo. Ẹnu àwa Yorùbá ò kò, òpùrọ́ sì pọ̀ láàrin wa bí irú yín báyìí, bàbá gbàgede. Òpùrọ́ làwa, ẹnu wa ò dẹ̀ kò. Ẹ jẹ́ tún máa kà lọ, àbí kí n stop pàápàá. Ẹ sọ fún eléyìí ló wá bà mí nínú jẹ́ jù tí mo plan, tí mo fi conclude lọ́kàn ara mi pé màá wá ka nǹkan tí ìyá yìí sọ síta. Ẹ sọ fún ọmọ kékeré tẹ́ ẹ sọ di olóyè, ọmọ kékeré tí ẹ sọ di olóyè Sunday Ìgbòho, wípé ó kú àṣedànù o, ó kú àṣedànù o. Kẹ́ẹ̀sì sọ fún pé ìyà Ọlọ́run ń dúró dè pẹ̀lú bó ṣe kó bá gbogbo ọmọ Yorùbá. Ìyà Ọlọ́run dúró dè pẹ̀lú bó ṣe kó bá gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí n sọ fún yín, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Yorùbá ni mí o. Tó bá sì wù yín kẹ́ ẹ máa sọ pé Fúlàní ni mí tàbí Fúlàní ló bá ìyá mi sùn tí wọ́n fi bí mi. Ibẹ̀ ló parí ẹ̀ sí. Number one nìyẹn. Ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ kí n sì fún ìyá yẹn lésì. Specially ni màá share fídíò yìí fún wọn, màá share link ẹ̀ dọ́dọ̀ wọn, màá sì máa make sure pé mò ń pè wọ́n léraléra pé kí wọ́n lè kán lè wo fídíò yẹn, kán wèsì tí mo fún àwọn. Ṣé láwọn colleagues wa kan wà tí wọn kì í gbé fóònù àwọn èèyàn? Kò sí bẹ́ẹ̀ ṣe lè pè wọ́n tó wọ́n ní gbé. Àbí nígbà míì gan wọn àti ẹ̀ máa block numbers àwọn èèyàn bó ṣe wù wọ́n. But mo rò pé kò sẹ́ni tó pè mí tèmi kì í gbé. Ẹ ṣe change náà ẹ̀ náà ti dé. Mo rò pé kò sẹ́ni tó pè mí tèmi ò kì í gbé. Ìdí ni pé mo máa ń like ká jọ máa interact. Nígbà míì fans á sọ fún mi, wọ́n á fún mi l'opinion tó máa wúlò dáadáa, tó máa change program wa sí dáadáa. Torí ẹ̀ mo ṣe máa ń gbé call ọ̀pọ̀lọpọ̀. Then mo tún ṣiṣẹ́ ìrànlọ́wọ́. Ẹlòmíì lè fẹ́ pé bàbá gbàgede mi rà account yín, ẹ send account. Ẹni bá pè mí, mi mọ̀ tó torí ẹ̀ pè mí. So máa ń fẹ́ gbé call àwọn èèyàn. Ẹlòmíì dẹ̀ máa rí information tí mi ò rí. Àwọn nǹkan tí mo wá ń ṣe ló fúnrú àwọn, ṣé kí n pè wọ́n ní idiot? Mi ní pè wọ́n ní idiot, wọn kì í ṣe idiot. Ló fúnrú àwọn ìyá báyìí láyè láti sọ nonsense tó ń sọ lẹ́nu, torí nǹkan tí ìyá yẹn sọ kò yé e. Àkọ́kọ́ náà, olè lèmi, Òpùrọ́ ni mí, mi ò ń ṣe olóòótọ́. Mo gba gbogbo tó sọ sí mi. Bọ́kọ́ méjì nìyá yẹn sọ tí màá fèsì sí: ọ̀rọ̀ Yorùbá Nation àtọ̀rọ̀ Olóyè Ìgbòho. Tí kì bá ṣe pé orí ẹnìkan ti, ọpọlọ ẹnìkan ti dorí kodò. Ìwọ sọ pé Fúlàní máa máa rule wa lọ láéláé. Ìwọ sọ pé lágbára Ọlọ́run, Yorùbá Nation ò ní bọ́ sí i torí wo ò ní gbàgbọ́ nú ẹ̀. Màmá, àdúrà yíyan ò ní ṣe lágbára Ọlọ́run. Ṣé ẹ wá rí, ẹ jẹ́ kí n fi kinní kan kún un. Tẹ́ ẹ bá ní Yorùbá Nation ò ní bọ́ sí yẹn lójú ayé yín, tó bá bọ́ sí lẹ́yìn yín kọ́ mà, tọ́lọ́mbà sọ pé kó jẹ́ yìnyín ló máa bọ́ sí ńkọ́? Kí lẹ fẹ́ ṣe sí yẹn mà? Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Tọ́lọ́mbà sọ pé kó jẹ́ yìnyín nínú Yorùbá Nation máa bọ́ sí. Ṣé ẹ ráwọn kan sì wà nú àwa Yorùbá tó jọ máa lé Yorùbá ni wọ́n sẹ́? Yorùbá Nation, tá a bá gbà lójú yín, à á gbà lẹ́yìn yín. Ohun tó dá mi lójú ni. Màmá yẹn lòun ò kì í ṣe ọmọ Fúlàní o, ọmọ Yorùbá lòun. Ara ti fú, ó ti mọ̀ pa máa cast òun pọ̀ ọmọ Fúlàní lòun. Màmá, mo accept pọ̀ ọmọ Yorùbá ni yín, àmọ́ nínú ọmọ ọkọ, ọmọ àlè máa ń wà ńbẹ̀ ńgbà míì. Gbogbo ẹ̀yin ọmọ àlè Yorùbá dá yín mọ̀. Ẹ̀yin ò fẹ́ fojú hàn bíi pé ọmọ àlè Yorùbá lẹ́yìn ni. Àwọn kan wà tán fi hàn wá pọ̀ ọmọ àlè Yorùbá làwọn, Fúlàní làwọn bá lọ. Ẹ̀yin náà kúkú dẹ̀ ti sọ́nsìn pé kò sí tí a lè ṣe fún Fúlàní, a lè borí wọn. Màmá, ṣé ní tí Fúlàní ṣe ilẹ̀ Yorùbá yìí dáa? Ilẹ̀ Yorùbá nìkan kọ́, ṣé n tó ń ṣe kiri gbogbo Nàìjíríà yìí, ẹ like ẹ̀ bẹ́ẹ̀? Àbọ́kọ yín benefit inú ẹ̀, àbẹ́yìn fúnra yín benefit inú tó ń gbà tí Fúlàní gbé àwọn èèyàn tó ń pa wọ́n, tó ń gbowó, tó máa já àwọn èèyàn gbé, tó máa gbowó? Ẹ like ẹ̀ bẹ́ẹ̀ ló fi ń bí yín nípa sọ̀rọ̀ Fúlàní. Mo mọ̀ pé kanra yẹn náà lẹ fi ń tákù mi lórí ti owó tí wọ́n dá tá fi kọ́lé. Ẹ̀yin bèmí léèrè pé ṣówó tèmi tí mo gbà ṣóò ni mo fi kọ́lé yẹn? Níṣẹ́ ló yẹ kẹ́ ẹ lọ browse ẹ̀ lórí Google. Google á lè táṣìírí fún yín pé irọ́ ni, owó ti náwó o. Ẹ fẹ́ cast èmi náà, a ṣẹ̀ṣẹ̀ mọ́rú yín. And the funniest part ni pé ẹ ẹ̀ ní ṣe, ẹ ẹ̀ dẹ̀ ní jẹ́ kẹ́ni tó máa ṣe ṣe. Tó bá wẹ́ enemy of progress, ọ̀tá àṣeyọrí, ẹ̀yin ló yẹ kán máa pè bẹ́ẹ̀. Amọ̀rú yín dáadáa. Wàhálà ìgbà má sọ nǹkan kan. Nǹkan méjì tẹ́ mú mọ́ ló jẹ́ kí n wá, kí n gbé ọ̀rọ̀ yìí wá. Mi ìṣẹ̀ ń rírú ẹ̀. Mo rẹ́ni tó sọ fẹ́mi pé mo disappoint òun. Àwọn yẹn tiẹ̀ ṣì wà. Mo mọ̀ máa delete ọ̀pọ̀lọpọ̀ comment irú yín ni. Ìkan ní mo disappoint òun, ṣebí mo ti ní mi ní pé àwọn àfáà wà, kí ni mo tún wá pa àwọn àfáà wá ṣe? Ṣáwọn àfáà ló kọ́lé ni? Mi mọ̀ pé Christian lèmi tí mo kọ́lé. Mi dẹ̀ mọ̀ pé Christian nìkan ló dáwó fún mi, mùsùlùmí òsì náà tó dáwó. Ó lè mi disappoint òun torí pé mo pa àwọn àfáà wà, àwọn tó rí wọn ti gbálẹ̀. Gbogbo yín lẹ ní brain problem. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń sọ jágbajàgba tẹ́ ẹ sọ. That's why mo kàn wo ẹni yẹn, mo kàn wo, I just wave her or him. Ọdún mo fún un lésì o. Gbàràká tó bẹ̀rẹ̀ program, mo ti sọ ìdí tí mo tún fi change mind pé máa pe àfà. Even Christian lẹ́ni tó pè mí tó sọ fún mi pé, "Bàbá gbàgede, ẹ má yẹ kí ẹ má dá wàhálà lẹ́ o. Àti Muslim àti Christian ló dáwó fún yín o. Àwọn méjèèjì náà ní kẹ́ ẹ pè kán wá ṣàdúrà." Ìkan tiẹ̀ sọ pé, "Why all this rubbish? Why are you wasting money? Why all this ceremony?" Ó ní kò yẹ ká tiẹ̀ ṣẹ́ ní ceremony, kákan á ló fa lé ìyá Joshua fún ni. Bí wọ́n bá ṣàṣeyọrí tiẹ̀, kó kàn á ló fẹ̀ bẹ́ẹ̀, kẹ́ má ní kí gbogbo ayé wá bá yín yọ̀. You see, àwọn kan wà tó jẹ́ pé kó bàjẹ́ fún yàn, kó bàjẹ́ fún yàn náà máa ń wá. Tó bá wá dáa fún ẹ̀ tán, ráṣeyọrí tó ṣe, they will tackle you. Màmá yìí náà tún sọ̀rọ̀ tó máa tún jẹ́ kí n tún sọ̀rọ̀ lórí Olóyè Ìgbòho. Èmi ò mọ ìyà tó lóyè Ìgbòho fi jẹ ilẹ̀ Yorùbá o. Ó dẹ̀ dẹni kejì sí máa gbọ́rọ̀ ẹ lẹ́nu ẹ̀. Gani Adam náà sọ wípé àwa la attract Fúlàní wá sílẹ̀ Yorùbá, torí pé nǹkan tí Ìgbòho ṣe yẹn, ó túbọ̀ fi àwa Yorùbá sí danger ni. Àwọn ọmọlẹ́yìn Gani Adam sọ, Dúpẹ́ gan sọ, Dúpẹ́ Onítìrí náà sọ pé kí ni Ìgbòho ṣe tẹ́nìkan ṣe rí ẹ̀, kíní kan tó ṣe yẹn náà, Ó túbọ̀ fi fìyà jẹ Yorùbá ni, ó túbọ̀ fi attract àwọn Fúlàní wá sílẹ̀ Yorùbá ni. Ní Fúlàní tó ti invade wa kí Ìgbòho tó dìde rárá, kì í ṣe invasion wọn ló jẹ́ kí Ìgbòho dìde, kì í ṣe pakúpa tán pa Yorùbá ló jẹ́ kí Ìgbòho dìde. Ẹ́ gbogbo yín sáà ń takù Ìgbòho ìṣá, inú sáà ń bí yín pọ́kùnrin yẹn sì kù láyé bí kó ṣáà ti kú. Ìwọ ìyá yìí náà tún dìde sí kò tún sọ pé kán sọ fún Ìgbòho gbogbo tó ń ṣe yẹn, ìdájọ́ fẹ́ẹ́ dé lẹ́nu ẹ. Ìdájọ́ kí ni bàbá máa dé fún? Ìdájọ́ dáadáa ló máa dé fún, toró gba ọmọ Yorùbá lẹ́nu wàhálà. Wàhálà kò bá worst jù báyìí lọ nílẹ̀ Yorùbá, kò bá dẹ̀ má worst, kò bá má sí wàhálà rárá tí wọn ò bá gé Ìgbòho kúrú ni. Ká ní kó gbà láyè kó máa operate lọ bóyá ṣe yẹn, Fúlàní á ti sáré kàbàkàbà. The man has no single iota of blemish báyìí nínú tó ń ṣẹlẹ̀. Ìtòrò sọ fún wa tó àwa la gbọ́, àwọn olórí wa ni ò dá sí, àwọn lọ́balọ́ba wa panu mọ́, àwọn tó rí kúhe látọwọ́ Fúlàní sì tán panu mọ́ ń gbà yẹn. Wọ́n ọmọ pọ̀jọ́ ń bọ̀ lólúwa wí fáwọn. Mi ò fi yọ̀ wọ́n o, má fi kú yọ̀ mí, má fọ̀run yọ̀ mí, gbogbo àlà ń lọ. So mi ò fi kú yẹn yọ̀ wọ́n, but ká ní pé Yorùbá ní ìkẹhùn sọ̀rọ̀, òun náà làkẹtàn sáré, àìkẹhùn sọ̀rọ̀ ní àkẹtàn sáré. Tó bá jẹ́ ńgbà tí ìrókò yẹn sì wà ní ẹ̀ka tí ò tí ìdìpọ̀ ti dín ńlá tó ń gbẹbọ bó ṣe ń gbẹbọ sìn, kó jẹ́ ńgbà tó wà lẹ́ka yẹn, ohun tí Ìgbòho ti rí nìgbòho náà tí Ìgbòho ṣe dìde, làwọn lọ́balọ́ba yìí náà ti dìde mọ́ ni, kò ní máa gbẹbọ ńlá tó ń gbà yìí. Gbà táwọn Fúlàní yẹn ti bẹ̀rẹ̀ pòròpòrò tán ti popular, nìgbòho yẹn ti rí ló ti dìde mọ́ wọn. Ọmọ yẹn wá, ọmọkùnrin yẹn jáde bíi pé kódà wọ́n tì mọ́ lélẹ̀ lórí, wọ́n destroy property ẹ̀. Yet àwọn àgbà òfò kan wọ́n sì kúnlẹ̀ Yorùbá tí wọ́n sì rí Ìgbòho bí ọmọ ọ̀tá, bí olè, bí jàǹdùkú, bí jàgídíjàgan, despite gbogbo tó forí, gbogbo kú tó forí láyẹn. Màmá, gbogbo tẹ́ bá rò sí Ìgbòho, tàwọn ọmọ yín ni mà. With due respect, gbogbo tẹ́ bá rò sí Ìgbòho láburú, tàwọn ọmọ yín ni. Bẹ́ẹ̀ bá rò dáadáa sí dáadáa yẹn jọ lọ jẹ́ tàwọn ọmọ yín àtẹ̀yìn. Tó bá lẹ̀ dáburú lẹ́rò sí àtẹ̀yìn àtàwọn ọmọ yín, yàkúrú yẹn ń bọ̀ wá bá yín. Ohun tó tún similar sí, wọ́n tún send another write. Ṣe rí kíní kan wà fáwa Yorùbá tó jẹ́ pé tí a bá ṣọ́ra, tí a bá ṣọ́ra, kọ́ ló ń ṣàánú wa ni o, kọ́ ló má jẹ́ káwa Yorùbá fọwọ́ ara wa, ká má fi ọwọ́ ara wa bà nǹkan jẹ́ fúnra wa. Bàbá kan náà tún sọ̀rọ̀. Bàbá yẹn, àwọn ní igbákejì Òjó ṣe màwé kọ́ ni bébù màwé dẹ̀ ni tìlú Oǹdó. Mo fẹ́ wá orúkọ bàbá yẹn jáde. Ìyẹn tiẹ̀ torí pé ó ti wà ní write up ni mo ṣe fẹ́ gbà jáde o. Tẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ tán yìí, àárín èmi àti ẹ̀ nìkan ni, ṣùgbọ́n eléyìí ó ti wà ní gbogbo ojú ayé. Máa kà fún wa sí ẹni tí 90 years old ni bàbá yẹn. Orúkọ wọn jẹ́ High Chief Simeon Oguntimehin, second in command to Osemawe of Ondo Kingdom and former president of the Institute of Chartered Accountants of Nigeria. Wọ́n di 90 years báyìí. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ nínú àwọn ìbéèrè tí wọ́n bi wọ́n léèrè, ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan tí ó bà mí nínú jẹ́. Bẹ́ẹ̀ ni, although atẹnìkíní tó sọ̀rọ̀ àti bàbá yìí náà, everybody has right to his or her own personal opinion. Personal opinion tí wọ́n ni wọ́n sọ yẹn. Gbogbo akọ́lá máa nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Ètí bàbá yìí sọ, ó kàn dùn mí torí pé wọ́n jẹ́ olóyè. Tó bá jẹ́ ordinary man lóńdó ló sọ̀rọ̀ ní tí ẹni yà sí, Ó jẹ́ ordinary Yorùbá man ló sọ tí bàbá yìí sọ, mí ní kí ẹ̀, but olóyè tán jẹ́ tó yẹ wọ́n tún wá jẹ́, ó tún súnmọ́ monarch, tó tún súnmọ́ ba odidi gbákejì ọba odidi ìlú láwọn ìlú tẹ́yìn náà rí bí wọ́n ṣe gbé àwọn ọba tí wọ́n pa wọ́n pakúpa. Ká tó ṣe wà rẹ̀ ni tí ó wà nípò ńlá nílẹ̀ Yorùbá kan kó máa sọ pé Yorùbá Nation òun ò like ẹ̀, òun ò bá yàdíà Yorùbá Nation. Ó jẹ́ nǹkan tó mú mi wà shocked. Lára ìbéèrè pọ̀ tán bí bàbá yẹn, but nígbà tó dọ̀rọ̀ Yorùbá Nation ni mo fẹ́ kà torí time. Wọ́n bi bàbá yẹn pé, "Chief, what do you think about the agitation for Yorùbá Nation?" Odidi second in command ọba. On a good day, èmi expect kí n sọ pé ah, kí bàbá sọ pé, "Ah, very very soon it will come to pass," but rárá o, reverse is the case. Ẹ má gbàgbé, opinion bàbá yìí ni, he has right to it, but notwithstanding, it doesn't go well in me personally. Kò bẹ́ mi nínú mu. Mi ò expect irú ọ̀rọ̀ yẹn látẹnu irú high chief bẹ́ẹ̀ yẹn. In fact, tantamount to king. Bàbá yẹn ní, "I don't believe in such movement." Response tán fún ẹni yẹn nìyẹn. "What do you think about the agitation for Yoruba Nation?" Bàbá yẹn sọ pé, "I don't believe in such movement. What we need is a strong federation." Ṣe rí i pé wọ́n ní àwọn one nation tó rè as handed to us in 1960. The Western Region developed rapidly and was the first to introduce primary education in 1955, with other regions following in 1967. We were progressing at a fast pace. At a fast pace. I don't believe in breaking Nigeria into pieces. Sudan did it, and what is the outcome today? It won't work. I believe in one Nigeria with a strong federation. Odidi olórí Yorùbá kan náà sọ̀rọ̀ yìí o, olórí nílẹ̀ Yorùbá. How would you rate the current administrations amid the hike in fuel price and economic hardship? Bàbá tún sọ pé the administration is just about a year now, and I believe they are doing what they can. They need time, but they should prioritize fixing the refineries or constructing a new one if necessary. If Dangote Refinery is fully supported, it can meet Nigeria's need. The availability of fuel affects everything. Additionally, electricity must be addressed. The current administration is on the right track, and I believe they will succeed, especially if we return to agriculture. Ẹni tó béèrè béèrè yẹn, Victoria Ẹ̀tẹ́mẹ́. Ẹ ti gbọ́ nǹkan tí bàbá sọ, high chief. But èmi kàn expect wípé, and this has shown to us the reason why Yoruba Nation is still having problems in some areas, because kì í ṣe gbogbo àwọn àgbàlagbà tá a ní nílẹ̀ Yorùbá ni wọ́n buy idea Yorùbá Nation, both home and in diaspora. Kì í ṣe gbogbo wọn. Àwọn míì wà nílé tó yẹ pé kíyà jẹ wá jù bẹ́ẹ̀ lọ, they believe we must still die in Nigeria. We mustn't split. We must guide that unity judiciously. Kó bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ ni mo sọ sẹ́. Some people still believe that. Sir, ma, ẹ̀yin tẹ́ believe bẹ́ẹ̀, I was once like you before until I open my eyes to the reality. Not until when we face reality in this country that there is nothing like one nation We still continue suffering in silence and we be suffering and smiling. Tí a bá ti face reality yẹn wípé that synergy is no more working. Why tí o fi work? In as much tí ìran kan ti ń fọkàn sí that they are in the level, they are in the realm of dominance or over others, tí wọ́n ti ń fọkàn sí pé àwọn tó kù wá subservient sáwọn, ẹrú làwọn tó kù jẹ́ sáwọn, àwọn gbọ́dọ̀ hear what we read last, was it not yesterday? No, on Saturday. Saturday video tá a ṣe, a kà ń bẹ̀ pé Buhari sọ fún àwọn Fúlàní wípé ńgbà kan ṣe fẹ́ wọlé wípé British handed over Nigeria to us and we must claim what is our own, that Nigeria belongs to them. Tí statement yẹn bá ti ń jáde lẹ́nu tribe kan, it means the other tribe has problems. And what is the problem? Problem of being colonized by that tribe that is uttering that statement. In tó ń ṣe wá nìyẹn. So presently, and that is why you will never see Fulani acknowledging any other tribe tó bá jọ lórí. Fulani will never acknowledge them. Tó bá ṣe rákàdédè torí pọ́n ní nǹkan jẹ lábẹ́ ẹ̀, wọ́n acknowledge ẹ̀. And that is why Tinubu is having greatest problem in his administration presently, because Fulani does not want any other tribe. They don't believe that any other tribe must rule them. They don't believe that we are one. They don't believe that we have equal rights. What they believe is that Nigeria belongs to them and they must claim it. Ó lẹ́sẹ̀ rí wọn tó ń ṣe káàkiri. Àti bàbá wa olóyè high chief àti mọ́mí wa tí wọ́n send message sí mi, ìrònú kan náà lẹ́yìn méjèèjì ní bọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín ṣàìjẹ́ sọ fún yín mà, ṣé ó dàbí Fúlàní ṣe ń ṣe wáyìí? And mark you, Fulani does not see us, the northerners doesn't see us at all as one Nigeria. Tó bá yẹ one Nigeria ni wá ni, ó yẹ ká jọ ní equality before the law, ó yẹ ká jọ ní the same equal right in this country, but reverse is the case. Ẹ má fira yín wé northerners o, the same right kọ́ la jọ ní. Ẹ jẹ́ kí n gbé láti bí education. Báwọn ọmọ tí wọ́n bá pass JAMB, kò sáyè fún wọn láti wáyà institution, but oríṣiríṣi programs ló wà ní north tí federal government dẹ̀ fọwọ́ sí, tán dẹ̀ máa recognize certificate wọn. Wọ́n lè gba 00 ní JAMB, they don't care. Èmi lọ sí ABU, Ahmadu Bello University, kí n tó lọ sóṣù. Mo taste ABU, mo mọ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ní tó dẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ ló ń ṣẹlẹ̀ ní gbogbo northern tertiary institutions. Àwọn northerners design different programs yàtọ̀ fún JAMB tó jẹ́ national examination. Wọ́n design different programs táwọn ọmọ àwọn lè fi wáyà institutions, torí pé wọ́n mọ̀ pé ìran àwọn kì í ṣe ìran tó lè kàwé, just to encourage their children láti gain admission, láti wáyà institution, kán lè máa fi cheat wa lọ́la. Kò sí reason tọmọ Fúlàní, ọmọ northerner tó fi ń kàwé ju pé kán lè dépò lórí lọ́la dandan. We don't have equal right. Lórí education náà mo ṣì wà nínú the same JAMB yẹn. Tí wọ́n bá mú 200 ní cut-off fáwa Yorùbá, wọ́n á mú 80 tàbí 50 fún northerners. Wọ́n á wá pè wọ́n ní education less advantage state. Is that equal right? Níbi tẹ́ni tó gba 180 tí ò tí rí yunifásitì wọ̀ ní South West, lẹ́ni tó gba 60, less than 80 orí ẹ̀ tó lé láti máa wọ the best university ní north, ládẹ̀ tí rí the best course, kódà láà ṣe medicine pàápàá. You know the funniest part? With a very poor WAEC result. Bóyá ó kàn mú nínú chemistry, bóyá ó mú C nínú biology, bóyá ó mú C, ìtókù F9, wọ́n lè gbà sí medicine ní north tó bá ti jọmọ wọn.
Ṣùgbọ́n kó o mú A1 ní mathematics, kó o mú A1 ní biology, kó o mú A1 ní chemistry, kó o mú A1 ní physics, result yẹn ti qualify for medicine. But ó lè má wọlé rárá, ó tẹ̀lé má rí school wọ̀ rárá lọ́mọ Yorùbá, in as much tí JAMB Yorùbá ti wọ cut off. And we say we are the same, we say we are equal, we say we are one Nigeria. We are never. Ibi táwa ti gbọ́kànlé JAMB nìkan láti wọlé làwọn ti ní SJRS, ni wọ́n ti ní IJMB, Interim Joint Examination Board àbí kìíní kan náà pè IJMB, látún ti ní diploma ní north. Wọ́n ṣe diploma, wọ́n ṣe IJMB, wọ́n ṣe SJRS. Àwọn kan tún wà ní Kano, wọ́n pè wọ́n ní KAST, Kano State School of Remedial Studies. Tó o bá ti pass KAST jáde, 200 level ló lọ láyà institution. O bá ní zero nínú WAEC, kó ní zero nínú JAMB. Kí ni requirement wọn láti fi wọ KAST? Ṣáàtì ṣe WAEC rí, wà wọ KAST, Kano State College of Remedial Studies or School of Remedial Studies, KAST, KAST náà pè ní Kano. Mo débẹ̀ rí, ṣe kán sọ fún mi, mo mọ school yẹn nígbà tí wa mi mọ̀ bóyá ó sì wà mọ́ sí. School of Remedial Studies, tó bá ti lè lọ báyìí, just 2 years, tó bá even one year gbà míì, tó bá dé levels tó fi wọlé, tó bá ti lè pass ẹ̀ pẹ́m to 200 level straight, wọ́n wọ school, wọ́n bá school wọn lọ ni. Ọmọ wa lẹ̀ south, ní South West, àwọn onílù ẹ̀. Ibi tí wọ́n ti mú 280, 270 nígbà tí wá o fún àwọn ọmọ medicine nílẹ̀ Yorùbá, kódà kó jọ́ ọmọ Yorùbá tó fẹ́ lọ school north, ó ò lè wọbẹ̀, àfi kó lọ claim Kwara tàbí Kogi. Tó bá ti rí local government kankan gbà nínú méjèèjì yẹn, ó ò lè wọlé. Wọ́n á ní o ò sí ní catchment area wọn. Òyìnbó oríṣiríṣi. Ibẹ̀ láti rí education less advantage state, ibẹ̀ láti rí catchment area. Wọ́n á lò wà láti catchment area wọn. N tó ṣẹlẹ̀ sí mi rí ni mo fi sọ̀rọ̀ yìí o. Wọ́n á lò wà láti catchment area wọn, wọn ní mú ẹ kó o gba 500 over 400 inú JAMB, wọn ní mú ẹ. Bẹ́ẹ̀ táwọn wọ́n lè lọ yunifásitì kankan tó bá wọ̀n ní Nàìjíríà. Ọmọ Kánò lè wọ yunifásitì ní LASU, ó lè wọ yunifásitì UNILAG, kọ́mọ Yorùbá dẹ̀ má rí bẹ́ẹ̀ wọ̀. Ọmọ Kánò lè lọ school lóṣù. Kò sí tó jẹ́ education less advantage state nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ tó wà ní north, tó bá kí ń ṣe ọmọ nísìnyí, wọ́n tẹ̀ ti yọ Kwara kó ń bẹ̀. Nígbà tí Yorùbá ti claim Kwara, wọ́n ti fi Kogi nìkan lẹ̀ sí. Tó bá ti wá láti Kogi, ò lè wọ school ní north. And you say we are equal. Education side ni mò ń sọ yẹn o. Ẹ jẹ́ ká lọ wo employment. Go to all federal ministries, ẹ lọ wo àwọn tí wọ́n jẹ́ directors, ẹ lọ wo àwọn tí wọ́n jẹ́ permanent secretaries, ẹ lọ wo wọn, ẹ lọ wo gbogbo wọn. 99% of those parastatals and ministries, they are all Fulanis or Hausas. Where are the Yorubas? And we say we are equal. Ẹ like a true federation, that is your federation for you. Then ẹ̀ka àwọn tó ti lead ní country tó ti rule, ẹ̀ka population wọn, kẹ́ẹ̀ka Yorùbá mélòó ló ti lead rí, Igbo mélòó, South West, South South mélòó, kẹ́ wá wo compare to the numbers of the northerners and Fulanis. Yet we say we are equal. Owó Emefiele tí wọ́n ṣẹ́ níjọ́ kìíní àná, Central Bank dídí gbé owó lọ fún wọn ní north báyìí ni. Gbogbo àwọn rural area àwọn náà lọ fowó ká wọn mọ́ níbi táwọn ìyá tiwa ti ń kú sí báǹkì àtàwọn bàbá, àìmọye bàbá tó kú sí báǹkì. Ẹlòmíín sọ̀sẹ̀ 3 ní báǹkì nílẹ̀ Yorùbá. Kì í tún ṣe pọ́n gbowó lọ fún wọn ní rural nìkan, wọ́n tún fún wọn ní 10 10,000 per, bóyá 10,000 per 100,000 àbí per iye kan ṣá ní north. Ó wà lórí news. We were not entitled to that in Southwest.
Central Bank, mọ́tò Central Bank ni wọ́n gbé lọ. Central Bank officials náà lọ ń ṣe bẹ́ẹ̀ fún wọn nígbà ayé Buhari. Tèmele fi èmèlè ṣèjì owó, wọ́n lọ sí rural state kọ̀ọ̀kan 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 ní north. Àwọn yóò need kan lọ ṣẹ́wó, wọ́n máa láwọn lọ dààmú lọ bank. No, àwọn làwọn rù wá bá wọn fọ pé wọ́n tiẹ̀ tún wá kówó wọn jáde, wọ́n tún fẹ́ ṣe, wọ́n á tún fún wọn ₦10,000 extra. Àwa ń bí àtò orí fẹ́ wọ́. Mo ráwọn tó bọ́ra sí òhò ńgbà tán ọmọ tán lè ṣe mọ́, tó bọ́ra sí òhò báǹkì pé lẹ́ni máa gbowó jáde, lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 tó ti ń sun báǹkì. Àìmọye tó parẹ́, àìmọye tó bínú kú. Yet we say we are the same. Yet we say we are true federalism, true federation. We are never the same. George Orwell ó ní all animals are equal, but some are more equal than others. Animal Farm. Ó ní all animals are equal, but some are more equal than others. Why some are more equal than others? That is injustice on our part. So that is what is ruling us in this country. Why tí Tinubu fi dẹni aburú lẹ́nu? Because he want to he is subservient to the northerners. He's playing to their tunes. Nǹkan dictate fún ló ṣe. No government, no other tribe will get to that Aso Rock that will not follow the dictate of the northerners. Otherwise, kò ní rí ṣe. Yet we are saying we are the same. How are we the same? That is why ta fi sọ pé then ẹ wo nǹkan táwọn ọmọ wọn ṣe. Look at what Fulanis are doing all around. Ìran kan ṣoṣo tó kó gbogbo ìran tó kù sí wàhálà. Wọn ò dẹ̀ para wọn. Ẹ lè gbọ́ pọ́n pa Fúlàní, northerner, Haúsá tàbí Yorùbá tàbí Yíbò náà. Àwa tá a jẹ́ core Nigerians, yet we say we are the same. Ẹ sà á kì í ṣe the same. Bàbá mi ní Oǹdó, ẹ jókòó kẹ́ ẹ ro ọ̀rọ̀ yẹn dáadáa sà. With due respect sà, kò jọra wọn. The only solution sọ̀rọ̀ Yorùbá lọ́wọ́ yìí, ó ní kí Yorùbá exit Nàìjíríà jẹ́jẹ́. These people said the colonial masters, that they handed over Nigeria to them, that Nigeria belongs to them. Wọ́n láwọn làwọn ní Nàìjíríà. So kí ló wá tún kù? Àwọn ò dẹ̀ bá wọn dù àti accept báwọn náà ní Nàìjíríà, but do us a favour, let us exit that Nigeria easily for you, kó lè tó yín gbé. But kẹ́tù wá sọ pé no, for every association there must be free entry and there must be free entry, every exit. Tí wọ́n bá lè mọ̀ọ́mọ̀ harmonize wa papọ̀, colonize wa, dà wá papọ̀ pẹ̀lú wọn without our conscience, because there is no any papers tá a gbọ́ pé àwọn bàbá wa sign kan tó sọ wá di Nàìjíríà. Colonialism ló sọ wá dà bẹ́ẹ̀. We were amalgamated in 1914 without anybody's consent. Wọ́n sọ fáwọn bàbá bàbá wa gbà yẹn, wọ́n kàn pronounce wa ni. Fine, if that is the case, ṣe bá association ni, association ló jẹ́ Nàìjíríà. Then a aggrieved party member may say, "Let me leave, I don't want to associate with you again." Tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n dá gbogbo ìran yẹn papọ̀ tán pè wá Nàìjíríà, ìran kan ò gbọ́dọ̀ máa rule ìran kan náà kó máa ṣọ̀gá lé wa lórí. Ẹ́ Yorùbá ò kì í ṣèran tán máa fọwọ́ rọ́ sẹ́yìn. Iṣẹ́ yìí bàbá àtìyá iṣẹ́ ìmọ̀tàn ni. Tẹ́yìn náà wá ń jókòó pé rárá, I don't believe in Yorùbá nation. Kí á believe nínú ẹ̀? Ẹ believe nínú colonialism látọ̀dọ̀ Fúlàní. Ẹ bọ́n ṣe ṣe ní lélẹ̀ Haúsá lẹ́fẹ́ kan wá ṣe ń bí náà, nítorí pé ọwọ́ ò tí ìbàyìn náà sì ṣe ń pè yín lọ́ba o. Tí wọ́n bá sọ ipò ọba yẹn di ẹ́mí àmọ́ yín lọ́wọ́, ẹ sáré kàbàkàbà ẹ lọ́ba àwọn ọmọ Kwara léèrè. Wọ́n lè jí búrú nísìkan láwọn fẹ́ jọba ń Kwara, ọba abo níbi tí Sulu Gàmbàrí wà. Wọn ò tó bẹ́ẹ̀. Wọ́n ti jẹ lọ, ti jẹ lọ Kwara.
Àyàfi tí Yorùbá Nation bá dé, tí Yorùbá party wọ́n súnmọ́ wa, tá a kó wọn mọ́rọ̀. Otherwise, bí wọ́n ṣe máa ṣe yẹsà fún Fúlàní táyé ìparẹ́ nìyẹn. Ẹ wàá mọdún tán ti ń ṣe bẹ́ẹ̀ bọ̀. Mistake ẹnìkan dẹ̀ ló kọ̀sẹ̀. So it's high time for we Yorùbá to open our eyes to decide on what we really want. It is no more time. There is no more time for true federalism. Kí ló òyìnbó wo náà tún lò? Restructuring. Gbogbo yẹn, àsìkò yẹn ti lọ. Kí nǹkan tó bàjẹ́ tó báyìí ní àwọn yẹn wúlò. What are you restructuring? Wọ́n ní ọsàn ìtẹ́ orí yìí o, ó ti jẹrà pátápátá o. Ẹ wá ní kí wọ́n bó èpo lára ẹ̀. Tí wọ́n bá bó èpo lára ẹ̀, kí wọ́n fẹ́ fi ṣe? Wọ́n lọ́sàn tẹ́yìn ẹ̀ ti jẹrà, omi inú ẹ̀ ò lè dáa. Even if you restructure this country, are you going to restructure the Fulani's heart? Are you going to restructure their mind? Are you going to restructure their characteristics? They were brought up to be brutal. They were brought up to be tyrants. Ìkà, ọ̀dájú ni wọ́n fi tọ́ wọn dàgbà. Ṣé ẹ máa restructure yẹn náà sí sígbà yá wọn? Because they will continue kidnapping us even if you restructure. Ṣé ẹ gbàgbé restructuring? Ìta that time has passed. Ìyẹn ti lọ. Bẹ́ẹ̀ yóò bá dá sí, ẹ fa àwọn tó ń ṣe Yorùbá Nation yẹn sílẹ̀, tó agitate fẹ́ fi wọ́n lẹ̀, jẹ́ káàtì ẹ̀wò bí wọ́n bẹ́ bá dé. Ẹ má fọ̀rọ̀ yín against wọn, ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kán máa bá lọ. Ṣé wàá rán lóye Ìgbòho tọ́pọ̀lọpọ̀ kàn máa jáde tọ́kàn máa sọ̀rọ̀ sí, kò jọ mí lójú. Ṣé bá bá nù tán ni? Ṣé Yorùbá kọ́ ló dájọ́ ẹ̀wọ̀n fún Awólọ́wọ̀ ni? Ṣé wọn ò fẹ̀sùn dìtẹ̀gbàjọba kan ni? Yorùbá dẹ̀ ló dájọ́, tí wọ́n á sọ pé my hands are tight. Ẹ bó ṣe rí nìyẹn. Tó bó ṣe rí, àwọn wo ni wọ́n tàkù ẹ̀? Ẹbí Fẹ́mi Fani Káyọ̀dé léèrè pé bàbá ẹ̀, kí làwọn tú tí wọ́n pa during Awólọ́wọ̀ era? Ṣé wọ́n lọ́wọ́ nù ìtì Awólọ́wọ̀ ẹ̀dẹ̀wọ̀n àbí wọ́n ní? Àbí Justice Coker tó jókòó tó dájọ́? Ẹ má jẹ́ àmà bẹ́ẹ̀ jìnnà. So we Yorùbás, we need to sit down and think in order for us to know where are we going, what did we want. Nígbà tí ayẹyẹ fi kan ra ti Yorùbá Nation tó fi ń mọ́ mi, tó fi ń sọ̀rọ̀ sí mi, tó sọ̀rọ̀ sí Olóyè Ìgbòho, tó dá àgbàlagbà láì tó wọ́n rí picture yẹn, picture àgbàlagbà ni, picture àgbàlagbà ni. Àfi káwa Yorùbá mọ̀ wọn ara wa, ká mọ̀ kí la fẹ́ o. Otherwise, bá ṣe ń ṣe yìí, believe you me, Fúlàní á kàn máa jẹ lọ lára wa ni, á kàn dẹ̀ máa ké for nothing ni. Wọ́n kò ti rí wa bẹ́ẹ̀, wọ́n ti rí wa bẹ́ẹ̀, wọn ò láì, wọ́n ti rí wa bẹ́ẹ̀ náà ṣe ń mú wa nísìnyí. Tó ṣẹlẹ̀ sí Ìgbòho yẹn, gbogbo òbí máa fa ọmọ ẹ̀ létí mọ́ra nísìn. Ẹ̀yẹn jẹ́ kẹ́nìkan tún dìde nídìílé kan kó lóun náà fẹ́ ṣe bí Ìgbòho ṣe, ẹ̀ rí pé wọ́n máa fà lé wa sórí òburú. Bí ó bá fẹ́ gbọ́, wọn á pè family meeting lé lórí pé èèyàn kan ló máa jọ ìyá Ìgbòho, pé èèyàn kan ló máa jọ ìyá yẹn. Kí dẹ́ ṣe wo ìyàwó ló máa jọ ìyàwó Sunday Ìgbòho, àwọn rọ́pò àǹkó gbogbo wọn kọ́. Ọkùnrin yẹn, Ọlọ́run fún láwọn ìyàwó tiẹ̀, Ọlọ́run tó fún ní ìyà tó dáa tí wọ́n support ẹ̀ nínú mission yẹn. Torí tó bá jẹ́ pé ìyàwó mi níṣẹ́ bí Ìgbòho ṣe jáde láyọ̀ yẹn sẹ́, wọn bí obìnrin yẹn máa yarí pátápátá ni pé rọ́ṣẹ́ tó fẹ́ pa padà sí Nàìjíríà, òtún sì sọ̀rọ̀ Yorùbá Nation, a máa pín gàrí ni. Bẹ́ẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ dẹ̀ máa wọ àwọn ànábì Ọlọ́run tó lọ máa ránṣẹ́, ẹ máa ṣọ́ wọn. Tó bá etíyàwó bàbá ṣe nú wọn, ìyàwó yẹn máa ṣẹlẹ́yà gbẹ̀yìn ni. Ànábì Lut, kí ló ṣẹlẹ̀ sí Lot nínú Bible? Kí ló ṣẹlẹ̀ sí? Ànábì Noah alayhi salam, kí ló ṣẹlẹ̀ sí? Àwọn ìyàwó wọn ò bá wọn ṣe bẹ́ẹ̀, kí ló padà ṣẹlẹ̀ sáwọn ìyàwó wọn? Bẹ́ẹ̀ ẹ wo àwọn ànábì Ọlọ́run táwọn ìyàwó wọn tán bá wọn ṣe, tí wọ́n gbọ́, tí wọ́n gbàgbọ́ nínú mission wọn, bí ìyàwó ṣe succeed lọ́kọ ṣe succeed. So bó ṣe rí nìyẹn.
Olóyè Ìgbòho, ọlọ́mọ̀ọ́mọ̀ prepare, Ọlọ́run ti ń prepare bọ̀ láti inú oyún. Nígbà tó máa fẹ́ yàwó, Ọlọ́run òjò fẹ́ wrong wife. Ìyàwó tó máa understand ẹ̀ lọ́lọ́run jẹ́ ó fẹ́. When the mission begins, when the mission started, Ọlọ́run jẹ́ káwọn ìyàwó ẹ̀ dúró tìtàn pátápátá. Máa bá lọ àwọn ẹ̀yẹn, àwọn ọmọ tó understand, ìyá ẹ̀ náà tó understand. Ah, olóyè ti lùsì sẹ́yìn o. Ẹni bá bú ọkùnrin yẹn, Ọlọ́run á bínú sí o. Wàhálà, Ọlọ́run á bínú sí. Ẹni tí ò bá appreciate nǹkan tí máa yẹn ṣe fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run á bínú sí. I'm telling you. Èèyàn tó lùsì ìyá tó bí, tí wọ́n deny ẹ̀ from seeing her mom. Ẹ wo ìfẹ́ ìyá sọ́mọ ni. Ẹ wo ìfẹ́ ìyá sọ́mọ. Ìyá ẹ̀ nìkan ló kù fún, bàbá ẹ̀ ti kú tipẹ́ o. Kò fojú kàn yẹ́ ẹ̀ báyìí tí ìyá fi kú. Ha! Nítorí èmi àti yín mà ní. Ẹ́ ìwọ ìyá tó sọ pé kí n bá sọ pé tó ń rán mi sígbò bẹ́ẹ̀ sí Nàìjíríà, kò pé bẹ́ẹ̀ ṣe sí Nàìjíríà, ṣé kò sáwọn ẹbí yín Nàìjíríà ni? Tó bá tú àwọn Fúlàní yẹn lẹ̀ gbà yẹn, tí Ìgbòho bá ṣe tó ṣe yẹn láyé Buhari, tó bá tú àwọn Fúlàní yẹn lẹ̀, wọ́n fẹ́ bá débi pé ebó àwọn kan náà practice ẹ̀ Ìbàdàn yìí. Lẹ́fù tó ń lọ náà padà dé yẹn, kọ́ máa báyàwó sùn, kọ́ máa sọ fọ́kọ pé kó máa fáànù ẹ̀ fáwọn Fúlàní. Ìgbẹ́rán di èèyàn. Fúlàní màálù lánàá tẹ́lẹ̀ tó máa máa rùn bí òbúkọ. Wọ́n wá dẹni tójú wọn là débi pé wọ́n wọlé wá báyàwó àtọkọ, wọ́n bọ́ yàwó sùn, wọ́n ní kọ́kọ́ máa tábà fún. Abẹ́ ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ Ìbàdàn ni. Ṣé bá kà last week? Ah, ẹ wo orú wọ̀ sí, ẹ wo bí tí level wá dé nílẹ̀ Yorùbá, ẹ wo wọ̀ sí tí Fúlàní fi lọ wá. Kí ló wá ṣẹlẹ̀ sí wọn náà dì sí? Wọ́n wọlé lọ bá ọba lórí àpèrè, ó yá dìde tẹ̀lé wa, odindi ọba aládé. Ìyẹn refuse, ọdẹ pa síbẹ̀ lóńdó yín kan náà yẹn ní bẹ́kìtì dẹ̀ ní last year. Abẹ́lí this year àti ẹ̀ ní ó dàpẹ́ ní this year ni. Ẹ ṣàṣẹ́ sí Nàìjíríà gbà yẹn ni. Bàbá olóyè tán láwọn ò fọwọ́ sí Yorùbá Nation. Tẹ́lẹ̀ wà Nàìjíríà gbà yẹn? Ọba Olúfọ́n, wọ́n wọ ààfin ẹ̀ lọ, wọ́n pa bàbá yẹn, ó try láti escape, wọ́n yìnbọn fún bẹ́ẹ̀ ní 2021. Ṣé ẹ̀ sí Nàìjíríà gbà yẹn ni? Wọ́n ṣe pọba náà, ṣe pàjòyè náà, ṣe pàwọ́ aráàlú. Kò sí reason tí Yorùbá fi sọ. Bí 10 years ago, nobody ever had the impression pé or the intention pa fẹ́ lọ gbóná fẹ́ lọ. We believed in one Nigeria then, even not until of recent. Èmi believe in no restructuring, but when it was done at me that come, even restructuring cannot work anymore. Ojú mi là pé ibi táwọn ará bí gbọ́rọ̀ èdè, ẹ gbàgbé restructuring, because even if they restructure Nigeria, ó yí sì ká fẹ́ ṣe ká fipá mẹ́ṣin dódò, kò yí sì ká fipá fún omi fẹ́ ṣe lómi mu. Ẹ̀mí wọn, wọ́n ti kó, wọ́n ti inculcate àwọn ìwà yẹn síbẹ̀. You cannot restructure their heart, you cannot restructure their mind, you cannot restructure the reasoning faculty, you can't restructure anything in them. Way of reasoning wọ́n ti yàtọ̀ sí tẹ̀yàn, ó ti di tẹranko. Wọ́n wá rí everybody bí màálù táwọn jírí lójoojúmọ́. Èèyàn kan á gbádùn, a máa bá màálù sùn. Ṣéèyàn kan á sàn, á máa fi tọ́ màálù wẹ̀ bí ẹni fún mi wẹ̀. Ìyẹn wá dà ìgbádùn dà. Oh God, don't you people get it? Àwa tí wọ́n jìnnà síra náà, èdè wa, àṣà wa, gbogbo nǹkan wa ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Level of reasoning wọ́n ti wà too shallow, just like the way tẹ́jà fi reasoning nínú omi làwọn Fúlàní yẹn fi reasoning láyé wọn. Ẹ́ wọ́n dẹ̀ burú ju àpárá lọ. So mo ṣe conclude, even if government restructure, if they restructure this country, there will be nothing like restructuring, because you can't restructure those guys. Kódà kẹ́ kó wọn lọ rehab center, they will never be rehabilitated. They can never be. Kò sẹ́ni tó lè rehabilitate wọn. Nǹkan tó ti wà ní brain wọn tó ti hun mọ́ ni. Wọ́n máa need the surgical operation ní brain yẹn. Kò wá sí ní tẹ́ lè fi fọ̀ mọ́. Even petrol lè fọ̀ mọ́, even hypo bákan jẹ́ kó funfun sí ni, kò lè fọ̀ mọ́.
Because wọ́n ti imbibe ẹ̀ síbẹ̀. It has been programmed like computer. Kí ni a fẹ́ ṣe? So my dearest daddy and mommy, ẹ jẹ́ ká change, ká náà jókòó, ká wo reason wo làwọn tó ń pè fún Yorùbá Nation yẹn ṣe ń pè fún. If they have very good and genuine reason, why don't you join them and continue? Táwa kan bá sì wà níbì kan tá a ṣe against Yorùbá Nation yẹn, ilẹ̀ yẹn ò ní délẹ̀ lérí, ilẹ̀ yẹn ò ní délẹ̀ lérí. Àmọ́ tó message mi, I believe nígbà tá a bá parí debate nígbà tá a wà secondary school, a sọ pé with this few point of mine, I believe I have been able to convince you, but not for you to be confused, that Yoruba Nation is better than restructuring in Nigeria. I rest my case. So end of discussion. Ẹ̀yin náà fojú ara yín wò, ẹ gbé síra wọn. Restructuring or no restructuring, there's nothing we want to restructure. Àwọn guys yìí intentionally máa ṣe tó ń ṣe yìí because they have a mission, and their mission is that this Nigeria belongs to them. They want to win it from any person, anybody tó wà in possession of their land. Wọ́n fẹ́ gbà padà. Wọ́n bí nípa wa Yorùbá invade ilẹ̀ Yorùbá máwọn lọ́wọ́ ni, àwọn làwọn ní, because the British handed Nigeria to them. So every part of Nigerians, like this Nigerian country, it belongs to them. Ṣé tó wá ní intention yẹn, ṣé ẹ lè change intention ẹ̀? Gbogbo nǹkan lèèyàn lè change. You can't change the way of reasoning. Ẹ̀yin tẹ́ ṣe psychology, ṣó rọrùn? Ṣé ṣó rọrùn? Èyí téèyàn bá wọn ní tẹ́yẹ bá jẹlẹyẹ máa gbé fò. Ohun tó fi brought wọn up láti kékeré, kẹ́yìn kan dé sí kẹlẹ́ fẹ́ change ẹ̀, it will take donkeys of years láti change irú brain irú àwọn ẹni bẹ́ẹ̀. Education ni ò bá tún change ẹ̀. They are not ready to go to school. Ṣáà tó sọ fún yín pé boko ìwé àrọ́ọ̀mù ni, ṣáà yẹn lè fẹ́ change mind wọn? So my own conclusion is that àwọn tí wọ́n pè fún Yorùbá Nation, they are on the right track. Àwa tá àti join wagon yẹn, tá a ṣe ń ṣe bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, àbáwa tá a tiẹ̀ hate ẹ̀ outrightly, àwa gan la ń fàfà sẹ́yìn fúnlẹ̀ Yorùbá. The earlier we realize this, the better for us. Kan tí mo rò pé ká ṣe nìyẹn. That is that about that. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti ń rí wa, tẹ́ ti mọ́ wa lójú. Oliver Twist always asked for more. Ẹ̀yin tẹ́ bá kàwé Oliver Twist, ọmọkùnrin tó ń pè bẹ́ẹ̀ yẹn, he always asked for more. So Oliver Twist ni wá, we always ask for more till eternity. Ọmọkùnrin tá a gbé wá nígbà tí à ń ṣílé ìyá Joshua tó ràn tó gba ẹ̀mí kan là, a ti bẹ̀rẹ̀ sí ní raise owó fún ma, a ti bẹ̀rẹ̀ sí ní raise owó fún sà. Tó bá pẹ́ yìí ò tí gbọ́. Mo kí yín púpọ̀ gan-an, mo dẹ̀ lù yín lọ́gọ̀ọ́ ẹnu, ẹ kú fọmọnìyàn ṣe ti àṣeyọrí tó bá wa lórí ti ilé ìyá Joshua. Ọmọkùnrin yẹn náà, gbogbo àwọn èèyàn ló message mi gbà yẹn pé à ó yẹ kẹ́ ẹ raise owó fún ọmọ yìí náà ó, bàbá gbàgede. Mo ní bẹ́ẹ̀ ni, but mo silent torí pé mo fẹ́ ká parí ìkan náà ká tó bẹ̀rẹ̀ kan. Nísìnyí tọ́lọ́ ti wá ní pé kí tìyá Joshua dáa kó ti yọrí síbì kan, ọmọkùnrin yẹn là ń raise owó fún. Lágbára Ọlọ́run, ó pẹ́ jù by next week Monday, ó wù mí kémi ti, torí mo fẹ́ gbàgbé gbogbo tó jọ́rọ̀ ìyá Joshua pàápàá àti boy yẹn náà. Ó wù mí kó jẹ́ Monday tó ń bọ̀ yìí kí n pè wá. Iyekíye tá a bá rí, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, màá ti rí close to 200,000 lórí ọmọ yẹn. Iyekíye tí n bá rí lọ di next week Monday, inshallah, màá pe ọmọ yẹn, màá invite ẹ ọ́ bóyá Monday or Tuesday or thereabout ṣá. I will call him, I will invite him. Ẹ jẹ́ ká fi sí Tuesday. Màá pè lágbára Ọlọ́run lọ́jọ́ Tuesday. Officially màá pè Tuesday. Ohunkóhun tá a bá rí, màá hand over ẹ̀ fún níjọ́ yẹn. Mummy wa, daddy wa, tẹ́ bá fẹ́ bá wa dá sí i, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti ń dá sí i. Ẹ̀yin náà tẹ́ bá fẹ́ dá sí sà, tẹ́ bá fẹ́ dá sí mà, account wa ẹ̀ mọ́ náà ò ní lójú wòran. Lágbára Ọlọ́run, máa tún fi sínú fídíò yìí, máa fi sínú comment, so kẹ́ máa pin ẹ̀ mọ́nú comment.
Mo rò pé by now 90% ẹ̀yin tẹ́ ń wò wá lẹ ti mọ account wa. Ẹ jẹ́ ká raise owó fọmọ ẹ̀, ká fi appreciate ẹ̀. Then some people are advising me tí mo dẹ̀ fẹ́, tí mo rò pé it's a very good advice. Advice yẹn ni pé ọmọ yẹn, ká gbé picture ẹ̀ sínú column ní newspaper, widely read newspaper, ká gbé síbẹ̀, ká kọ nǹkan dáadáa tọmọ yẹn ṣe síbẹ̀. Bóyá Lagos State Government á jẹ́rìí ká kí wọ́n bá wa reward ọ̀, because ọmọ yẹn worth kí wọ́n reward òun náà, ó worth ẹ̀. So ọmọ náà lẹ́ ń wò lójú wòran yìí, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọmọ tó wà láyé yẹn ń sìn, òun ló lọ́ ń lò láti fún ọmọ yẹn ní hope, láti fún ní life. Ó tó bẹ́ẹ̀ kálù lọ́gbọ̀ ẹnu. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá mi ògbóyin náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ púpọ̀. Ọmọ náà lẹ́ ń wò yẹn, àṣírí ìṣòwò fún gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò gbóyin náà la dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ mọ kí ni èròǹgbà tiyín lórí fídíò tẹ́ ń wò yìí. Ṣé ráwọn fídíò wa, bẹ́ẹ̀ bá ṣe like ẹ̀ sí, tẹ́ ẹ ṣe share ẹ̀ sí, tẹ́ ẹ dẹ̀ ṣe comment sí, YouTube máa ń wò, wọ́n á lè bá wa fúnra ara wọn, wọ́n á lè rate wa lórí fídíò yẹn. Ìyẹn á jẹ́ owó ọ̀yà tẹ̀yìn fún wa wípé bàbá gbàgede, mo appreciate ẹ̀. So kẹ́ máa like ẹ̀, kẹ́ máa bá wa share ẹ̀, kẹ́ dẹ̀ máa comment. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, tí YouTube bá ń rí pé comment yẹn pọ̀, like dẹ̀ pọ̀, wọ́n dẹ̀ share ẹ̀ dáadáa, wọ́n máa rate wa. Ọlọ́run máa ṣàṣàlù wa. Ẹ̀yin tẹ́ wá wò wá, tẹ́ ẹ̀ tí subscribe channel wa lórí YouTube, orí Facebook àbí lórí Instagram àbí lórí TikTok, ẹ ṣe follow wa, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ni
Fẹ́ máa wò Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.